Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ kú dédé àkókò yìí. Orí ìkànnì Face TV Africa òun ni a wà yìí. Gbogbo tá a máa discuss lénìí, ó fẹ́ dàbí àwàdà díẹ̀ torí ó pa mí lẹ́rìn, torí kò ń ṣe nǹkan tí mo fẹ́ discuss gangan nìyẹn. Mo fẹ́ discuss nípa àwa ọmọ Yorùbá. Kí ni reason tá a ṣe ń máa ń fẹ́ sọ àwọn ọmọ wa lórúkọ Muslim and Christian? Mo rí pé nǹkan tí ò tọ̀nà ni. Wọ́n ti brainwash wa, brainwash wa náà lọ, brainwash wa dé level tí mo rí fídíò Olúwo of Ìwó kan, ó pa mí lẹ́rìn gan pé, ah, níbo là ń lọ country? Ẹ jẹ́ ká kọ́kọ́ wo fídíò yẹn. Tá bá ti wo fídíò yẹn, màá ṣe wá sọ̀rọ̀ lórí topic nǹkan tí mo fẹ́ discuss gangan léni.
Tírélà ti fẹ́ gbà, tírélà tí wọ́n ń pé kó wá pa wá. Ó gbá wa báyìí, òun lọ wọ́ ẹ́. Kí ló ṣe? Ó ṣubú, owó. Mo rí màlẹ́kà tí ń wọ́. Àwọn wọ́ tún níbo? Àbí tó ọba mọ́lọ̀ lọ́kàn ló kù. O ò ní ìdí àti sí náà, o ò ní ìdí àti
Àwọn àyàn dé, wọ́n ní kí ló ṣẹlẹ̀? Tírélà ti fẹ́
Ṣe rí, ẹ má yẹ kí n tàn wá. Olúwo of Ìwó, mo like Olúwo, ah no, àmọ́ ṣe rí nǹkan tí wọ́n sọ yìí, lójú ti tèmi, my own opinion, kò sóǹtọ́ ń bẹ̀. Àìrọ́, nǹkan méjì ló lè jẹ́ kéèyàn rí fìrífìrí. Nǹkan méjì ló máa ń jẹ́ káwọn èèyàn rí fìrífìrí. Yes, àwọn kan wà tó lè rí màláìkà, but kò ń ṣe orú ọ̀nì Olúwo of Ìwó. It's not possible. Bóyá ojú oorun, but tí pé wọ́n wá rí màláìkà tó ń wọ́ tírélà yẹn lọ báyìí, ah ah, àbà, kí ló dé? Ah ah, ah ah, kí ló dé? Kí ló dé? Ṣé rí ẹ̀sìn àti fẹ́ máa gbé ẹ̀sìn sórí jù, àjẹfẹ́ maintain nǹkan tá à ń pè ní culture and tradition. Nǹkan méjì ló lè jẹ́ kéèyàn rí. Téèyàn bá súnmọ́ Lọ́hùn dé level téèyàn máa ń súnmọ́ Lọ́hùn. Tẹ́ bá wo Olúwo of Ìwó, Olúwo of Ìwó like afẹ́ ayé. Ẹni tó bá jẹ́ nífẹ̀ẹ́ Ọlọ́run dé ọkàn, afẹ́ ayé yẹn máa gbé kúrò ní. Àwọn tí Ọlọ́run máa ń súnmọ́ nìyẹn tí mo lè sọ pé wọ́n lè rí màláìkà. Àwọn tí wọ́n máa juwọ́ jùsẹ̀ fọlọ́run pé Ọlọ́run nìkan ni mo fẹ́ sìn, mo fẹ́ dá wà pẹ̀lú ẹ̀, àwọn yẹn lè rí màláìkà. Then ẹni tí ó bá tún wá rí màláìkà tó yẹ pé òun máa ń ṣe fàájì lọ́ntì ẹ̀ tó ṣe gbogbo ẹ̀, bóyá igbó àbí kẹ̀ cocaine, ẹ̀hẹ́n, ó lè tún mú ẹlòmíì rí màláìkà. Àwọn òkú màláìkà kan lórí o, màláìkà kan lórí, á wò pé màláìkà lòun rí. But to me, Olúwo of Ìwó, mo gbà pé màláìkà kan lolúwo of Ìwó rí. Wọn ò lè rí màláìkà kó wọ́ tírélà. Ìtọ́ ẹ̀mọ́ yẹn máa ń sọ fún wa pé ṣe rí country tá a wà yìí, àwọn religion ti brainwash wa. Ìyẹn ni wọ́n fẹ́ fi sọ wa pé tẹ́ bá tiẹ̀ like Suleiman, Yusuf, Wahab, Kamal, àwọn orúkọ tó tóbi bẹ́ẹ̀ yẹn, tẹ́ bá wọn pẹ́ like ẹ̀, èmi náà ti ṣe mistake ẹ̀, mo jẹ́ ti pinnu pé I will never do it again. Máa change ẹ̀ because àwọn orúkọ yẹn ló ní meaning. Ẹ wo meaning yẹn, you understand? Ẹ wo meaning yẹn, ẹ̀yin náà sọ meaning yẹn ní orúkọ èdè yín. Ẹ má wo lè sọ ní orúkọ Lárúbáwá. Tó bá yẹ pé lóòótọ́ a gbà pé Ọlọ́run ń gbọ́ gbogbo èdè tán, ẹ má wò lè jẹ́ ká sọ. Ẹ jẹ́ kí n tiẹ̀ kọ́kọ́ wá ìtumọ̀ Yusuf. Ẹ jẹ́ kí n wá ìtumọ̀ Yusuf torí mi ò mọ ìtumọ̀ Yusuf. Okay, the meaning of Yusuf is origin and popularity. Ó ní way, ṣẹlẹ́sàn, ìpìlẹ̀ àtẹ̀yàn tí wọ́n tó ní gbajúmọ̀. Ó ní bí a ṣe lè yí, bá ṣe lè yí, tá máa sọ ní orúkọ Yorùbá tó bá yẹ pé a tiẹ̀ nífẹ̀ẹ́ orúkọ yẹn. Tó bá yẹ pé Sulaimon náà ni, Sulaimon náà ní meaning ní Yorùbá. Tó bá jẹ́ pé Jacob ni, Peter ni, gbogbo àwọn orúkọ yẹn ni wọ́n ní meaning ní Yorùbá.
Tí àwọn àáfàá kan àbẹ́ àwọn pásọ̀ kan wá sọ pé, "Ah, irọ́, èdè yẹn gangan ló ṣe," ẹ wá rí dájú pé wọ́n ti brainwash àwọn láti brainwash ẹ̀yin. Tí wọ́n bá wá sọ fún yín pé àti ẹ̀ bá fi lè pè ní èdè yẹn, Ọlọ́run ò ní recognize ẹ̀, ìyẹn lè máa fi wá mọ̀ pé wọ́n ti brainwash wọn. Ẹ má yẹ kó wá brainwash àwa, because àwọn sìn orú àwọn olúwo yìí sí lójú ti tèmi, wọ́n ti brainwash débi pé wọ́n ti gbà pé kò sí nǹkan kan. Àwa tá a jẹ́ Yorùbá, kò ń ṣe wípé àmọ́ Ọlọ́run. Àwa tá a jẹ́ Yorùbá, kò ń ṣe wípé àmọ́ Ànábì àbí Jesus. Àmọ́ nǹkan tí à ń pè ní culture, traditional language wa, ẹ jẹ́ kí a mú lókùnkúndùn. Mo ní àáfàá kan tó sọ wípé pé kò dáa kí wọ́n máa kíyàn, pé èdè tó dáa jù tọ́lọ́run máa ń fẹ́ gbọ́ sétí jù, òun ni Islam. Mo jẹ́ mírí ní Arab, sorry, mo jẹ́ mírí. Mo ní ṣé kò sí, mo ní èdè tọ́lọ́run bá máa sọ, kò lè sí nǹkan tó máa tó, kò lè sí nǹkan tí ò dá nínú èdè yẹn, torí àìmọye nǹkan tó ò dá tó wà nínú èdè Arab. Bẹ́ẹ̀ náà ni nǹkan tó dá tó wà nínú èdè Arab náà wà. Bẹ́ẹ̀ náà ni nǹkan tí ò dá nínú èdè Yorùbá. Bẹ́ẹ̀ náà ni nǹkan tó dá nínú èdè Yorùbá. So tí èèyàn kan bá wá ń sọ fún ẹ pé èdè titi ẹ ò dá àbí orúkọ titi ẹ yẹn o kò dá tó, ẹ gbà pé wọ́n fẹ́ brainwash wa ni, wọ́n fẹ́ mú wa kúrò nínú ibi tá a wà. À ń kò jẹ́ sí bá ṣe lè copy àwọn ará bíbá tó máa accept wa. Bọ́n ṣe fẹ́ sọ wá di slave, bọ́n ṣe fẹ́ sọ wá dẹrú ni wọ́n wá. Ẹ má yẹ kí n tàn yín, there is nothing, because tí wọ́n bá fi lè gba language wa, tí wọ́n gba culture wa, tí wọ́n gba tradition wa, wọ́n ti mú wa lẹ́rú. And to me, àwọn bàbá wa ni wọ́n gbà yẹn fún wọn. Àwa generation yìí àti lajú, àti understand nǹkan tó ń ṣẹlẹ̀ pé àwọn kíní fẹ́ mọ̀ ṣe kíní ni kò ń ṣe, because wọ́n believe pé Ọlọ́run ló wà powerful jù. Tọ́wọ́n bá wá sọ wípé Ọlọ́run ò fẹ́ kíní, ẹ̀rú máa bá ẹni, which is the fact. Nǹkan tó jẹ́ yìí mú everybody kó máa sóbà nìyẹn, nítorí Ọlọ́run ni. But táwa lọ wá jókòó, tá a bá rí i pé ẹ lè fi Ọlọ́run kọ ní, tó bá ti ń ṣe the right thing nínú ọkàn ẹ, tó bá ti ń ṣe the right thing nínú ọkàn ẹ, má yẹ kí ọkàn wọn sọ fún ẹ pé Ọlọ́run máa fìyà jẹ. Ìwọ ló mọ ọkàn ẹ, ìwọ ló mọ inú ẹ pé o ò ṣe nǹkan tó da sọmọlàkejì. Òun ṣe the right thing. Wọ́n ní kó kírun, òun kírun. Wọ́n ní kó gbàwẹ̀, òun gbàwẹ̀. Wọ́n ní kó yan sàká, òun yan sàká. Wọ́n ní kó ṣètọrẹ àánú, òun ṣètọrẹ àánú. Òun ṣe normal thing to that five pillars of Islam. Anything tí àwọn àfáà ní bá wá sọ pé ò ṣe àwọn ògé ṣòkòtò pé òun bá àwọn ẹlẹ́bọ ṣe, òun ṣe kíní kan kìnní kan, irọ́ ló ń pa fún ẹ, irọ́ ló ń pa fún ẹ. The reason tí wọ́n yẹn sọ pé má bá àwọn ẹlẹ́bọ ṣe ni pé wọ́n ti mọ̀ pé tó bá ń bá àwọn ẹlẹ́bọ ṣe, tó bá rí nǹkan tó ń ṣe tó bá ń wù ẹ́, ẹ̀yin jẹ́ yìí so nǹkan máa kàn ń sọ fún mi pé ẹni sùúrù. Gbogbo apá, gbogbo àwọn Muslim, ọ̀pọ̀lọpọ̀ Muslim ló gbàgbọ́ pé nǹkan táwọn ẹlẹ́bọ ń ṣe ò dáa, ó wà irritate, ó ṣe gbogbo ẹ̀. Kí wá lẹ̀rù ń bà yín fún pé tó bá bá wọn ṣe, wọ́n máa fẹ́ join wọn? Kí ni ẹ̀rù ń bà yín fún? So wọ́n fẹ́ yà wá ni, wọ́n fẹ́ sọ wá di Arab ni. Kò ní wọ́n fẹ́ pé ṣé rí ẹ̀sìn Islam, ẹ̀sìn tó dá ni, ẹ̀sìn tó yẹ kí gbogbo èèyàn ṣe ni. But wípé ẹ wá fẹ́ force Arab mọ́ wa, àwọn culture wọn, àwọn tradition wọn yẹn, òun lèmi sọ wípé ẹ má yẹ ká ṣe. Irú ẹ̀ lẹ rí tàwọn ọba wa, àwọn ọba wa nílẹ̀ Yorùbá. Irú ẹ̀ lẹ rí tí gbogbo wọn fẹ́ sọra wọn dìdàkudà di, tó fẹ́ sọra wọn pé kò sí anything, tó bẹ̀rẹ̀ sí ń rubbish àwọn baba ńlá wa, tó yẹ pé nǹkan tí wọ́n ní, àwọn resources tí wọ́n ní at that time ni wọ́n fi jagun, ni wọ́n fi create nǹkan tó ń pè ní Yorùbá up to now. Ẹ wá ń blame àwọn bàbá yẹn torí nǹkan tí wọ́n, àwọn resources tọ́lọ́run fún wọn at that time. Ah, nǹkan tẹ̀yìn ń ṣe ní 1995, ní 1990, òun kọ́ lẹ̀ ń ṣe ń sìn náà. So ayé ń lajú sí ni. A máa máa upgrade in our culture ni, kò ń ṣe pé a máa deviate pé a máa kúrò nílànà yẹn. Ẹ máa máa upgrade ẹ̀ ni, ẹ máa máa renew ẹ̀ ni. Nígbà mo yẹn sọ fún wa pé to me, èmi believe pé religion ó wá láti wá ṣe nǹkan, láti wá ṣe nǹkan tó dáa, but damage tó mú wá ó pọ̀ ju èyí tó dáa lọ. Damage tó mú wá in culture, in tradition tó ti mú wá yẹn, because nǹkan fẹ́ ká máa ṣe, tí wọ́n fẹ́ ká ṣe nǹkan tiwa mọ́.
Tá a bá jẹ́ ti lè ṣe nǹkan tiwa, tá a wà originality, tá a tó tí a wà authentic, ẹ má yẹ kí n tàn yín, a lè move forward. A ní ìjọba yìí lọ lórí ètò. Orúkọ mi ò yí padà, Ọmọọba Oyèyẹmí Lẹ́kùtì.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.